Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí a bá ti gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo kórúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì lónìí? Ìyá abiyamọ tòótọ́, mother. Ẹ ṣé ìyá wa ní apá kejì àbí ò ní? Ẹ̀yin ẹ bá mi dé gbẹ̀yìn fídíò yìí. Èmi á sọ fún yín ní gbẹ̀yìn fídíò yìí bí ó ní àbí kò ní apá kejì. Ẹ̀yin tèmi, ibo lẹ máa ti wá rí ìyá wò? Orí Mide Martins TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀ ní in full. Ẹ̀yin tèmi, àwọn olówó kópa níbẹ̀. Ibẹ̀ la ti rí mummy wa Mide Martins àti àǹtí wa Yétúndé Barnabas àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, eré tó ṣe kí ni, ó tún jẹ́ eré tó jẹ́ pé ó gbé ni débẹ̀, like very very interesting movie. Like ó sọ̀rọ̀ nípa àwọn abiyamọ, like no, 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 movie yìí, no, this movie really hurt me, like ah ah, Ọlọ́run jẹ́ ká bí ọ̀dájú lọ́mọ. Ọlọ́run jẹ́ kí èèyàn bí ọ̀dájú lọ́mọ. Àbẹ́ẹ̀rí bí Pẹ̀lúmi, Ìrèmídé àti Àánú Olúwapọ̀ tó ṣe fìyà wọn lẹ̀, ìyá tó jìṣẹ́ jìyà lórí wọn, lórí bàbá tó yẹ pé ìgbà tẹ́tí tẹ́tí tó ti wà òkè tán, tó bẹ̀ sí jiná tán ni bàbá dé, ó fìyà wọn lẹ̀ lọ bá bàbá wọn. Ẹ̀yin tèmi, eléyìí tó ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀ o. Like I don't know, I don't even know what to say right now, guys. No, movie yẹn really touch me, ó touch heart mi. Like no na, it's not done this way. You people, Àánú Olúwapọ̀, Pẹ̀lúmi and Ìrèmídé, it's not done this way. It's not good. And obìnrin náà lẹ́yìn náà now, ṣé ẹ̀yin náà lè gbàrú ẹ̀ ní? Like ìyá yín mọ̀ nǹkan tó ń sọ ẹ̀ tó fi sọ wípé sẹ́ ọmọ òun ò lè, wọn ò lè bá bàbá wọn sọ̀rọ̀, tó fi parọ́ fún yín pé bàbá tó bá yẹ pé ẹ̀yin jẹ́ ọmọ tó yẹ pé ó ní kinní ni, ó yẹ kẹ́ sit ìyá yín down ni, like kẹ́ sit ẹ̀ down, kẹ́ bí pé, "Ah, mummy, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti daddy?" Á wá ṣàlàyé fún yín. And kò ń ṣe ọwọ́ ìjà lẹ máa fi bá sọ̀rọ̀, lẹ máa fi bá ìyá yín sọ̀rọ̀ tó máa fi gbà pé kó máa kẹ́ máa lọ bá bàbá yín. Ẹ understand? Bí èmi ṣe rí nìyẹn o. On my own view o, bí èmi ṣe rí nìyẹn pé kò yẹ kẹ́ gbé ní ọwọ́ ìjà bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe gbé pẹ̀lú yẹn, àgàgà àǹtí Pẹ̀lúmi. No now, obìnrin náà lẹ́yìn náà nà. Ẹ̀yin náà ẹ fi ẹ wọ́n pé kíyàn fi náà jura rẹ̀ o, kíyàn náà rí bó ṣe ń ṣe kíni. Kò easy, ọmọ mẹ́ta tó dẹ̀ fún yín ní better life. No, it's not easy. Okay, bí bàbá yín ṣe sá lọ nígbà tó ìgbà tẹ́ wà kékeré, kóun náà wá gbé yín jù lè ṣe lọ bí èdè débi tẹ́ ẹ dé yẹn ni. Kò possible now. It's not done that way. This woman ó jìyà, ó jìṣẹ́ jìyà lórí yín. Ẹ̀hẹ́n, ẹ̀rù bà mí tẹ́lẹ̀, mo rò bí á movie yìí pé kò ní ṣe kinní ni, kò ní ní apá kejì ni. Ó gbọ́dọ̀ ní apá kejì cause àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta Pẹ̀lúmi, Ìrèmídé àtàánú, ẹ gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́. Like ọgbọ́n ibi tó ń lọ yẹn, ẹ gbọ́dọ̀ jìyà bọ̀bẹ̀ ni. Yes, ọ gbọ́dọ̀ jìyà bọ̀bẹ̀ cause movie ó touch heart me. Like I was like, what the hell? Like I don't even know what to say. Ẹ̀yin tèmi, nǹkan tẹ́yin bá rí sí àgbéléwò ẹ kémi mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Àbí èmi lèmi ń rí ní like èmi ń rí other side ni àbí? I don't understand. Ha, I don't even know what to say. Like ah, hey, ó lọ fà o. So ọmọ tí wọ́n ti ń ah, hey, Ọlọ́run ṣàánú o. This one go far o. Ẹ̀yin tèmi, nǹkan tẹ́yin bá rí sí, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti sọ láti bẹ̀rẹ̀ pé tí mo béèrè, tí mo sọ pé ṣé ó ní apá kejì àbí ò ní, pé èmi á sọ nígbẹ̀yìn fídíò yìí. Ẹ ìyá ó ní apá kejì. Kò gbọ́dọ̀ má ní apá kejì, ẹ̀yin tèmi. Cause nǹkan tó ṣẹlẹ̀ nínú movie yìí. Like ìyá yín sọ fún yín pé tẹ́ bá fi lè kúrò níwájú òun báyìí, òun kọ̀ yín láyé, òun kọ̀ yín lọ ní ọ̀run. Like you people don't feel remorse, ẹ feel somehow pé no, ẹni tó tọ́ wa láti kékeré lélẹ́yìí, ẹ wá fẹ́ filẹ̀ just because ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé, tó dé lá from nowhere. I don't understand. Like ah, wàhálà movie yìí really touch heart mi. Ó ń bí mi inú gan ni. Ah, tó ẹ̀ mọ̀ yẹ wò pé kò tẹ́ gbọ́dọ̀ máa ní two, tó bá yẹ pé kò ní two ni. Ah, no, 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 no. Ah, ó ti bóyá ní two yẹn, mo fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú two yẹn. These people, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nínú movie, wọ́n gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́. Like ó yẹ kó jìyà wálé, Kọ́ wá máa di ẹsẹ̀ ìyá wọn mú báyìí, kọ́ máa bẹ̀bẹ̀ kí ìyá náà sọ pé rárá sẹ̀, mo ti kọ̀ yín sẹ̀ pẹ̀lú nǹkan tẹ́ ṣe yẹn. Ah ah, obìnrin náà lẹ̀ yín náà. Gẹ́gẹ́ bí mo ti máa ń pé kíní, Ọlọ́run ò ní jẹ́ kó kọ ẹ̀yìn ọmọ wa sí wa, and Ọlọ́run ò ní jẹ́ kí èèyàn bí ọ̀dájú lọ́mọ. Even though this kind of situation, nǹkan tẹ́ máa ṣe ni mo ti sọ láti ìbẹ̀rẹ̀, mo ti sọ ní àárín méjì yẹn pé ní ìdájí lóru lẹ máa, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, you guys will plan it. Bẹ́ẹ̀ ẹ ń plan láti lọ rí bàbá yín lẹ́yìn tí ẹ jẹ́ kí ìyá yín mọ̀. Bẹ́ẹ̀ lẹ ṣe máa plan ẹ̀, like ẹ máa jí ìyá yín lóru ní ìdájí ni. "Mummy, kí ló ṣẹlẹ̀?" Tẹ́ fi sọ pé ó máa wá so mind ẹ̀. And you guys will beg her pé nǹkan tó ti lọ ti lọ, kó má bínú sí daddy àwọn. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta gan lè settle kíní tó wà láàárín ìyá yín àti bàbá yín yìí. Like, but you people, ẹ̀yin náà wá ń gbé lọ́wọ́ ọjà as how? No now, it's not done that way. Kò make sense. Ah, movie yẹn ó like no. So ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàdúrà fún everybody pé tẹ̀tí mọ́ tẹ̀tí fi létà kò ní tán bí apó yóò ní gbé láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò ó ní fọ́, etí tẹ fi ń gbára náà kò ní dí láṣẹ Èdùmàrè. Àbùdí ní tolóko, àbùdí ní tọlọ́sán, Ọlọ́run bá ń bùkún everybody ní láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti comment, láti share, láti like àwọn videos wa. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sórí channel wa. Guys, mo rí yín náà o, ó dàbọ̀, ire o, clock it, bye.